Ilé bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ilé bàbá náà ni a wà yìí. Inna lillahi wa inna ilayhi raji'un. N tó dájú ni pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Ilé bàbá ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ibẹ̀ la wà yìí o. Ilé bàbá la wà yìí. Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí. Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn, kó bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn, kọ́lọ́run bá wa gba àbọ̀ wọn. Ilé bàbá Sheikh Muyideen Ajani Bello ní Àkóbọ̀, ibẹ̀ la wà yìí. Ọlọ́run ti ní kí títán, Ọlọ́run ti pe bàbá sọ́dọ̀ láàárọ̀ yìí o. Yeah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ó dájú pé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la dẹ̀ padà sí. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello, Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Ọ̀dọ̀ wọn la wà yìí.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá o. Yé, yé, ah, níbo la gbé gbà?
Ọ̀dọ̀ bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ọ̀dọ̀ wọn náà la wà yìí. Ọlọ́run ti ní kí bàbá ó mí ìmí ìkẹyìn láàárọ̀ yìí nílé wọn tó wà ní Àkóbọ̀. Àkóbọ̀ la wà yìí.
Mo gbà kọ́ nígbà.
Yeah.
Kó wá, kó wá, kó wá, kó wá, kó wá, kó wá, kó wá.
Ẹ mú má jẹ dáadáa.
Ẹ lè lọ yìí dáadáa náà wá wọ́n.
Inú òun jẹ ló wà wá.
Ó dà báyìí.
Ó dà báyìí.
Ẹ̀yin àwọn ọjọ́ ọ̀gá wọlé, àwọn ọjọ́ wọlé tó àwọn ọ̀gá wọlé wà ní ẹgbẹ́ létí o.
Rárá. Àbẹ̀ ṣe báyìí. Wọ́n lè rà. La fẹ́ ṣe. Ní la fẹ́ ṣe.
Láwọn àlékún.
Kọ́lọ́run kó bá wa. Bàbá jáde láyé ní ẹni ọdún 78, 78 years. Wọ́n jáde láyé lẹ́ni ọdún 78, 78 years. Bàbá Sheikh Muyideen Ajani Bello tí wọ́n ṣiṣẹ́ takuntakun níbi kí a máa báni sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá náà ti lọ. Bàbá náà ti lọ.
Yóò tẹ̀lé mi lọ́wọ́ lẹ́yìn ìdíje.